Pẹ̀lú Alhaji Ọláyíwọlá Adégbìtẹ́, gbogbo yín pátá ẹ̀ ní fòṣìlògbà. Ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Dr. Tọ́líhá ọmọ Ayílára, mo kí ọ o. Àti rán oníṣẹ́ èyí ná, lágbára Ọlọ́run ò ní jábọ́. Ajípolúwa má jàyà lóló, àyà lóló sún ọ nígbà ọ̀tẹ̀. Aránibánidébẹ̀ lọ́ba tí ń jólúwa. Adániwáyé ò ní padà lẹ́yìn rẹ. Ayílára ọmọ Ayílára, Dr. Tọ́líhá Awíkoko, yèrèpè gbígbẹ tí sọkọ mọ̀nàfìkì, akọni àgbà tí gun mímbàrí pèpè ẹ̀sìn. Ṣẹ́ríkí ọlọ́lá.
Ẹ̀yin wo fídíò, ẹ fẹ́ like, ẹ fẹ́ comment, ẹ fẹ́ share, ẹ fẹ́ subscribe.
Má dá wọn lóhùn.
Báwo lè ṣe ń ṣe báyìí?
Ẹ nà kó dá nà ẹ jọ nà.
What is there for you to just like, comment and share this video?
Share, Please.
Like now, like.
Help us.